Pé tí wọ́n bá ti rí Nàìjíríà, owó ló ń wá.
Owó ló ń wá.
And I disabuse that. Wọ́n ti ní mindset yẹn, wọ́n dẹ̀ ti ní fix, especially in the United Kingdom, even pẹ̀lú àwọn èèyàn wa. Wọ́n á ti kí ẹ pé owó ló ń wá. You understand me? One, ta ni ò wá owó? But owó ló ń wá yẹn because of manners and ways tí wọ́n fi ń wá owó yẹn ló jẹ́ kó di tag fún wọn.
Wà.
You understand me now? For instance, I remember one year, the first time tá a kọ́kọ́ lọ sí Kenya, it was a bad season. Wà lórí ìjòkó tí mo bá yín sọ̀rọ̀ yìí. Mo máa ń sọ fún àwọn èèyàn wa, tí China tó bá ṣe aṣọ fún wa, wọ́n ṣe ọ̀nà tí ń ṣe Kampala yẹn. Mo dẹ̀ ń sọ mo nílò eléyìí, ìjọba wa wọ́n ń sùn nìyẹn. Are you getting my point? Tí China bá ṣe àdìrẹ fún wa, tẹ́pẹ̀ yẹn là ń kó sọ́rùn, economy wọn, òun là ń ètò ọrọ̀ ajé wọn Òun là ń gbé lárugẹ.
là ń gbé lárugẹ yẹn. Àwọn apàtì wa ń bí.
Apàtí wa ń bí. Tí a bá kó suit sọ́rùn, gbogbo àwa tá à wọ suit, mo máa sọ pàápàá our pastors máa sọ ní my messages, máa sọ pé, look, gbogbo àwa tá à ń wọ suit is okay.
Ní tí ẹ̀rí suit lọ́rùn yín rí.
Deliberately mo máa ń wọ ọ, but very scantily. Ṣọ̀rọ̀ mi wá sí so máa ń wàásù, mo dẹ̀ máa ń kọ́ alẹ́ kọ́ wípé aṣọ wa yẹn, bùbá wa yẹn, ẹ jẹ́ ká máa wọ̀. Ohun tí a ní tí àwa ò bá ti lò, ta ló fẹ́ bá wa lò? Ohun tí a ní, ohun tí a ní la ní. So tí a ò bá dẹ̀ jẹ́ kó ohun tí a ní kó tẹ́ wa lọ́rùn, owó ilé a máa máa kó lọ síta ni. It's as simple
Bẹ́ẹ̀ bá sì tún ṣe pé gbẹ́ àyè ṣe máa Bàbá la local local náà Tá a bá sọ pé ah, foreign làwọn náà, international ni.
ó sì máa bá lò. Local. Ẹ ta sọ́sọ́ náà ni. So ní gbogbo orílẹ̀-èdè tí mo máa ń lọ, tẹ́ bá rí fọ́tò wa lórí ọ̀tà tí máa di màkó, bùbá ni máa ń wọ̀ o. Bùbá aṣọ mi bí ó ṣe wà lọ́rùn mi, òun náà ni mo máa ń wọ̀.
Ó sì fi tìyín bí.
Ah, mi ò Ojú ò tì mí.
Ẹrẹ́wà lọ́mọkùnrin.
Now, aṣọ tí eléyìí tá máa wọ̀ yìí ní ti ìlú Ẹ̀gbá, Abẹ́òkúta ń bí.
Ẹ̀gbá Aláké.
Ẹ̀gbá Aláké yìí tá à ń jẹ Kampala lánìí.
Kampala.
Kampala.
Àwọn àdìrẹ.
So lẹ́yìn Kampala, Damask. Lẹ́yìn Damask, Òfì. Sọ̀rọ̀ mi ṣóyè wa nísìnyí ẹ̀, but torí pé kó lè má bàa wúwo jù ọ̀, kó má bàa dàbí ẹ̀bìtì lọ́rùn wa, àkúkú ṣù pókè, ẹ jẹ́ ká máa lo Kampala wa tá a pè ní àdìrẹ. Sọ̀rọ̀ mi yé wa nísinsìnyí ẹ̀. So ní ọdọọdún láti ìgbà tí a ti ṣe conference ẹ̀ ní Nàìjíríà, àdìrẹ Kampala la máa wọ̀, la máa fi ń ṣe conference dress. So ẹnì kọ̀ọ̀kan wa tí Ọlọ́run bá fún ní agbára, ó máa ra tiẹ̀, ó dẹ̀ máa rán. Ó máa ń ní ọjọ́ kan ní ọjọ́ 3 conference yẹn tí gbogbo wa tí a máa wọ̀ ọ́, àtàwọn tó wá láti òkè òkun, àtàwọn tó wá láti ọ̀nà ìjà, gbogbo orílẹ̀-èdè tó bá wà gbọ́n country tó ń bọ̀ yẹn náà, àwọn náà máa ra aṣọ. Kì í ṣe pé àwọn fún wọn lọ́fẹ̀ẹ́ o, wọ́n máa rà, wọ́n máa bá wọn rán. Ẹlòmíì tó bá tètè dé, ó lè yìgbà tó bá dé ló máa rà tán máa rán fún.
Ìyẹn ni pé táwa tún ní káwọ́, ó jẹ́ láti gbé ọrọ̀ ajé ilẹ̀ wa yìí náà lárugẹ.
Bẹ́ẹ̀ ni, ohun tí à ń dọ́gbọ́n ṣe nìyẹn. Tó ti yé wa nísìnyí pé ohun tá a ní, for instance, ní June tá a wà ní UK, mo ní opportunity láti wọ mú train transport nǹkan kan. Èmi àti bùbá mi náà ni o, bí mo ṣe ń wọ̀ ni o. Wọ́n máa wò mí, ẹlòmíì máa admire mi, ẹlòmíì máa sọ fún mi, ẹlòmíì máa sọ pé, "And I love your dress, but I think you are in Nigeria." I mean, "Yes, I am in Nigeria." Are you ready to visit us in Nigeria? We will host you." That's it. Mo ti wà ní Israel rí, tèmi àti àwọn òyìnbó kan tá a wà ní lift, èmi nìkan the black láàrin wọn. Wọ́n dẹ̀ wò mí, wọ́n dẹ̀ jí, wọ́n ní, Can I touch you?" Mo ní, "Why not? Why not? You can touch me." Tó ìkan náà sọ, ó ní, "I guess you are in Nigeria." Ó túmọ̀ sí wípé Nigeria ní impact. So gbogbo àwọn nǹkan yẹn ló encourage mi pé, okay, fine, if that is the case, mo ṣe máa kó suit káàkiri ọrùn nítorí máa di kàkà, because ká ní náà nìyẹn. Ṣó ti yé wa nísìsiyìí pé Olúmọ Rock yẹn náà oníkẹ́ gbé sí orí flyer wa, ká máa popular, ká máa polongo ẹ̀, kí gbogbo ayé máa rí i pé Yorùbá náà ní.
Ìran Yorùbá náà ní nǹkan tó
Bẹ́ẹ̀ ṣe béèrè yín náà ṣe ń béèrè. Àdé ṣàlàyé fún wọn bẹ́ẹ̀ ni pé gbogbo orí tá bá ti ń ṣe conference tí wọ́n ti ń wá sí Nàìjíríà, tí wọ́n wá sí Abẹ́òkúta, wọ́n gbọ́dọ̀ dé ní orílẹ̀-èdè àgbáyé. Ó lè kéré lójú wa. Ohun tó ń pè ní world leadership náà kò ju báyìí náà lọ. Ní sọ̀rọ̀ mi yẹn sà, nígbà tó Ọlọ́run fún yàn Tó fi ẹ́ ṣe àkóso almost 40 sí 50, 50 orílẹ̀-èdè tí wọ́n sọ wípé leader wa, olórí wa nìyí.
orílẹ̀-èdè
Ṣọ́rọ̀ mi yé wa nísìnyí?
Àti àrí bí ẹ ṣe ń lọ káàkiri àwọn orílẹ̀-èdè yẹn.
tí A dẹ̀ ń lọ síbẹ̀, tá a dẹ̀ ń padà bọ̀, tí wọ́n dẹ̀ ń gbà, tí wọ́n dẹ̀ ń accept. Wọ́n kí wọ́n pè ní global leadership. Wọ́n fà orí ọ̀fẹ́ yẹn wá, ó ti wá nìyẹn o. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Abẹ́òkúta náà.
nílé náà.
So kí ibi tí a bí mi sí yẹn, kí Ọlọ́run ọ̀run lè mọ̀ wípé mo mọ̀ọ́re. Ẹ ó máa gbọ́ dáadáa nísìn. Ẹ LEC tá à ń sọ yẹn, LEIC, àbí? Ó jẹ́ Leadership Empowerment International Conference. Ó tí ó túmọ̀ sí nìyẹn. Leadership Empowerment International Conference, ó jẹ́ àpéjọ àgbájọ àgbáyé tí a ti ń sọ, kọ́ ẹ̀kọ́, wàásù nípa jíjẹ́ olórí tó yọrantí, jíjẹ́ adarí tó mọ ohun tí ó yẹ kó ṣe ní àsìkò, tó sì mọ ohun tí kò yẹ kó òun ṣe, tó sì mọ ohun tó yẹ kó ṣe, kó sì lè ṣe dáadáa.
Dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé, Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Lórí ètò ẹ tó gbádùn ẹ̀ lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ lónìí, mo tún wà pẹ̀lú àlejò, ẹ ti máa wojú wọn. Ìlú mọ̀ọ́ká ni wọ́n sì tún jẹ́. Kódà international gan ló yẹ ká máa pè yín sà, àbí bẹ́ẹ̀ kọ́ ẹ, daddy?
Ẹ ó fẹjọ bẹ́ẹ̀.
Tọ́ Reverend Professor Olúṣesí Ọbátẹ̀yẹ lórúkọ wọn, ṣùgbọ́n wọ́n ní ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kí àwọn tó ń wò yín.
Yà, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, àti gbogbo ẹ̀yin onílé, àti lẹ́yìn tó wò wá nítòsí tàbí tí ẹ̀ ń wò wá ní ọ̀nà jíjìn, àti gbogbo ẹ̀yin tí ẹ wà ní studio báyìí náà wípé ẹ kú ilé o, ẹ ṣé.
Tọ́, ẹ ṣeun. Ó dáa, ta ni Reverend Professor Olúṣesí Ọbátẹ̀yẹ?
Olúṣesí Ọbátẹ̀yẹ tí ẹ ń pè ní Prof yẹn, ó jẹ́ ọmọ bíbí bàbá tí wọ́n pè ní His Eminence Pa Joseph Ìjàọlá, ọmọ Ṣógbàmù, ọmọ Ọbátẹ̀yẹ.
Ọbátẹ̀yẹ.
Yeah.
Láti ìlú wo?
Láti ìlú Ìgbórè ní Abẹ́òkúta níbí.
Abẹ́òkúta.
Ọbátẹ̀yẹ tí à ń sọ yẹn, abúlé àwọn baba ńlá mi ni. Èmi ní ìran kẹrin Ọbátẹ̀yẹ tí à ń sọ yẹn. So abúlé yẹn ṣì wà bí a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ ní tòsí Abẹ́òkúta. Wọ́n pè ní Ọbátẹ̀yẹ Village, abúlé Ọbátẹ̀yẹ.
Ó dáa, ìyẹn dùn mọ́ wa nínú láti gbọ́. Lọ́tùn lósì, ariwo tí ó ń lọ ni wípé ipò adarí láàrin ìlú, ipò adarí láwùjọ wa, lọ́tùn lósì, ọ̀rọ̀ nípa LEC, LEC, LEC là ń gbọ́. Kò yá àwọn èèyàn míì, kí ni LEC túmọ̀ sí? Torí a mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run nìyẹn. Báwo lọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run ṣe jọ mọ́ LEC, àti pé kí ni LEC gangan? Mo ṣe ń sọ yẹn lómi, ó máa strange sẹ́lòmí. Ẹ bá wa ṣàlàyé.
Ó máa yàtọ̀ létí wọn. Ẹ ó máa gbọ́ dáadáa nísìn. LEC tá à ń sọ yẹn, LEIC, àbí? Ó jẹ́ Leadership Empowerment International Conference. Ohun tí ó túmọ̀ sí nìyẹn. Leadership Empowerment International Conference, ó jẹ́ àpéjọ àgbájọ àgbáyé tí a ti ń sọ, kọ́ ẹ̀kọ́, wàásù nípa jíjẹ́ olórí tó yọrantí, jíjẹ́ adarí tó mọ ohun tí ó yẹ kó ṣe ní àsìkò, tó sì mọ ohun tí kò yẹ kó òun ṣe, tó sì mọ ohun tó yẹ kó ṣe, kó sì lè ṣe dáadáa. Ó ní nǹkan tá à ń sọ nípa ẹ̀.
Ó dáa, ẹ ṣeun. Kí ló wá bí irú àpéjọ bẹ́ẹ̀?
Ohun tó mú irú àpéjọ yẹn náà wá ni pé ká pè ní sábàbí Ọlọ́run. Bí Yorùbá yẹn ṣe yé mi nìyẹn. Sábàbí Ọlọ́run tí mo sọ ní wípé Ọlọ́run ló máa ń mú gbogbo nǹkan wá ní ìgbà àti àsìkò bí ó bá ṣe rí wípé àwọn ènìyàn tí òun dá sí ayé yìí, wọ́n nílò rẹ̀. Nǹkan tó mú leadership yẹn wá nìyẹn pé gẹ́gẹ́ bí èmi ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹni tí Ọlọ́run pè gẹ́gẹ́ bí ajíhìnrere, Tí ó sì ní kó máa ṣiṣẹ́ káàkiri àgbáyé. So ní àsìkò kan ni Ọlọ́run sọ fún mi wípé òun fẹ́ fún mi ní iṣẹ́ pàtàkì kan. Èmi máa ń pè bí àṣà, ní mo fẹ́ assignment. Nígbà tá a wà ní school, wọ́n sọ pé wọ́n fún wa ní iṣẹ́ Iṣẹ́ àmúrelé.
Iṣẹ́ àmúrelé.
So tá a máa ṣe, tá a máa wá jábọ̀ fún olùkọ́ tí ó kọ́ wa, tó dẹ̀ máa wò bóyá a ṣe dáadáa àbá ṣe dáadáa, tó máa fún wa ní mark. Bó ṣe bẹ̀rẹ̀ ní ẹ bí eré, mò ń gbọ́ leadership, jíjẹ́ adarí, ṣíṣe adarí. Mo rò pé bóyá èmi gangan ló ń sọ. So nígbà tó máa tó ẹ̀ karùn-ún sí ẹ̀ méje, mò ń gbọ́ tí mo sọ pé mo fẹ́ rán ẹ níṣẹ́, pé kí o lọ sọ fún àwọn alàgbà, àwọn tí ó jù lọ, àwọn tí ó tó ẹ, àwọn tí kò tó ẹ, àwọn tó ń bọ̀ lẹ́yìn ẹ, wípé báyìí báyìí ni ó ṣe yẹ kí wọ́n ṣe. Èmi kàn tẹ̀ wò ńgbà náà pé èmi gangan, kí ni mo tẹ̀lé wá mọ̀ tí mo fẹ́ sọ fún àwọn èèyàn?
Pé kí wọ́n ṣe nípa ọ̀rọ̀ adarí àbí Olùdarí.
Nípa ọ̀rọ̀ adarí. Pé ṣé àwọn bàbá mọ̀ ẹ́ sí visualize, bẹ̀rẹ̀ sí fojú inú wò pé, ah, àwọn bàbá wo ni bàbá God ń sọ yìí náà? Ẹ wọ́n á pé fine, good. Wọ́n á rò pé èèyàn kì í kéré lójú Ọlọ́run lórí nǹkan tí Ọlọ́run bá fẹ́, iṣẹ́ tó bá fẹ́ fi rán. Ó rán Jeremiah níṣẹ́, ó rán Ezekiel níṣẹ́, ó rán Isaiah níṣẹ́, gbogbo àwọn èèyàn, ó pe Mósè. Gbogbo àwọn èèyàn tí à ń sọ yìí náà, kì í ṣe ìgbà tí wọ́n darúgbó ló ṣe rán wọn níṣẹ́ yẹn. Ìgbà tí wọ́n wà ní èwe, tí wọ́n young, òun náà ló fún wọn. So tí a bá dẹ̀ rò pé wẹ́, kì í ṣe ohun tí èmi mọ̀, ṣùgbọ́n ohun tí Ọlọ́run mọ̀ tó fẹ́ sọ, tó sọ pé ká sọ. Ìyẹn túmọ̀ ẹ ni wípé ó ní òun yóò máa fi ohun gbogbo yé wa. You understand point pé bí ẹ̀mí mímọ́ bá dé, a bá sì gba ẹ̀mí mímọ́ yẹn, pé ẹ̀mí mímọ́ yẹn tí Bíbélì pè ní olùtùnú, tí Jésù pè lólùtùnú, olùtùnú in the sense that wípé nítorí pé a ti miss Christ, Christ ò sí pẹ̀lú wa. So èèyàn kan wà tó máa ṣe ìlédè, so ìyẹn á máa tù wá nínú, kò ní jẹ́ kí inú wa bàjẹ́ púpọ̀ pé èèyàn kan sọnù ní lára wa. So pé ẹ̀mí yẹn ló máa máa sọ ohun gbogbo fún wa tí ó yẹ kí a ṣe. In other words, a sọ pé okay, tọ́lọ́run bá sọ pé òun fẹ́ rán ẹ níṣẹ́, kì í ṣe ọgbọ́n tó wà nínú ẹ ló fẹ́ lò, kì í ṣe okun tó wà nínú ẹ ló fẹ́ lò. Òun fúnra rẹ̀ máa fún ẹ ní nǹkan tí ó yẹ kó ṣe. Tó bá dẹ̀ ti lè kí tó gbàgbọ́, á máa bá ẹ ṣiṣẹ́ yẹn. So bí mo ṣe wò ó ńgbà yẹn nìyẹn pé okay, sọ̀rọ̀ eléyìí kì í ṣe iṣẹ́ tèmi, kì í ṣe ohun tí mo kọ́ ní ilé ìwé. Advertising and marketing, bá ti ń polówó ọjà, bá ti ń tajà, ó lè mi kọ́ ní school. So eléyìí dẹ̀ yàtọ̀ sí pé Ọlọ́run fúnra rẹ̀ ó dẹ̀ ń ṣe. So bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Okay. LEC tẹ́ à ń sọ yìí, ìyẹn Leadership Empowerment International Conference, ó ti wáyé lóríṣiríṣi àwọn orílẹ̀-èdè. Lára àwọn orílẹ̀-èdè yẹn ni South Africa, lára rẹ̀ ní United Kingdom, gẹ́gẹ́ bá a ṣe rí o, torí àwa náà rí inú àwọn ìwé yín kan. Ṣé ẹ tún lè bá wa dárúkọ àwọn bòmíì tó ti wáyé, kódà lọ́dún yìí pàápàá?
Ok, ká máa fi ìnálẹ̀ pẹnu ní kásọ̀tọ́dún yìí. Láti bí ọdún 6 sẹ́yìn tí a ti ń ṣe ló ti jẹ́ pé ó fẹ́rẹ̀ jẹ́ pé gbogbo West Africa ti Nàìjíríà, Benin lọ sí ọwọ́ ìwọ̀ oòrùn yẹn òní. Then a dẹ̀ ṣe ní ìlà oòrùn tá a pè ní East Africa, the East Africa. A dẹ̀ tún ṣe ní ibi tí wọ́n pè ní Central African Republic, ìyẹn pé àwọn orílẹ̀-èdè tó wà láàárín ilẹ̀ Africa, à ń sọ Cameroon, Gabon and bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So then Kenya, Uganda, Tanzania, Rwanda, Sudan and all that stuff. Ní South Africa, wọ́n pè irú ìtawà ní West Africa yẹn, wọ́n pè ti agbègbè South Africa ní SADC, South Africa Development Community, you understand? So gbogbo àwọn bẹ́ẹ̀ bíi South Africa, Lesotho, Botswana, ètò wọn pè ní Swaziland tẹ́lẹ̀, ó ti di Eswatini Nísìnyí, no, Zimbabwe and all that stuff.
Eswatini.
Gbogbo ẹ̀ ní LEC wà tó ní structure tí Ọlọ́run ti ràn wá lọ́wọ́. So ní ọdún yìí nìkan, a ti bẹ̀rẹ̀ conference yẹn ní 2023 ní South Africa ní March ọdún yìí, 2023. Then tá parí ti South Africa, a lọ sí United Kingdom ní June.
United Kingdom.
So bá a ṣe kúrò ní United Kingdom ní July 3rd, sọ́pàá A wá prepare múra fún ti Kenya. So ti Kenya wáyé ní July 2022, 2021, 22. So bá ṣe parí yẹn, a move sí Burundi. So ti Burundi wáyé ní August 2nd, 3rd and 4th. So a ṣẹ̀ṣẹ̀ padà dé, pàápàá èmi fúnra mi, mo ṣe padà dé láti Burundi ní 14, ọjọ́ 14 oṣù kẹjọ tí a wà nú ẹ̀yìn. So láti wá máa prepare múra ti conference ti Nàìjíríà tí ó fẹ́ ṣẹlẹ̀ ní oṣù tó ń bọ̀.
Tọ́ ẹ, àwọn èèyàn kan máa ń ní téèyàn bá ń fa orí olórí, ó yẹ kéèyàn máa gbìyànjú àti ṣe tiẹ̀ náà kí gbogbo ẹ̀ ó lè mọ́, kó lè dáa ni. Téèyàn bá gẹrun tó kún lákùn jù tó dàbí irun míì, torí ẹwà ni kó lè jáde. Ẹ ti ń ṣe tàwọn orílẹ̀-èdè míì káàkiri káàkiri. Kí ló wá dé tó fi jẹ́ pé tí eléyìí tẹ́ wá fẹ́ ṣe nílé nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn yìí ní oṣù kẹjọ tá a wà nínú ẹ̀ yìí, ó ká yín lára púpọ̀ nípa ọ̀rọ̀ ipò adarí, ipò adarí? Kí ló fà á?
Ó yẹ kó rí bẹ́ẹ̀. Tí kò bá rí bẹ́ẹ̀, á dàbẹ́ ní pé ẹni tí ó ń fọ aṣọ níta tí aṣọ tí ilé tó dọ̀tí ni. Orílẹ̀-èdè Nàìjíríà, ipa tí ó kó ní orílẹ̀-èdè àgbáyé kò kéré. Ìdí ni wípé Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè adúláwọ̀ tó tóbi jù ní àgbáyé. Nàìjíríà dẹ̀ jẹ́ orílẹ̀-èdè kan tí ó ní ẹlẹ́yàmẹ̀yà tá à ń pè ní ethnicity and tribe àti ìṣà tó pọ̀ ní orílẹ̀-èdè àgbáyé. Nàìjíríà ni ó jẹ́ orílẹ̀-èdè kan ní àgbáyé tí èdè tí wọ́n sọ lẹ́nu báyìí tó pọ̀ rẹpẹtẹ, tó ju 200 lọ, tá à ń pè ní more than 200 languages. Nàìjíríà sì wà ní ipò kan tí ní ilẹ̀ Áfríkà tí wọ́n ń pè ní ètò ọrọ̀ ajé tó ní agbára jù, tó dára jù ní ilẹ̀ Áfríkà, tá a pè ní best, largest economy in Africa. Nàìjíríà sì tún jẹ́ olórí ní gbogbo orílẹ̀-èdè tó wà ní gbogbo ti ìwọ̀ oòrùn Áfríkà tá a pè ní West Africa. Nàìjíríà tún jẹ́ ipa kan ní àgbáyé. Tí ẹ bá wo ibi tí Nàìjíríà wà ní map Africa, ẹ rí pé ó bọ́ sí ọwọ́ ìsàlẹ̀ báyìí. Map Africa yẹn tí a bá yà, tá a bá mú láti òkè, ó máa dàbí ìbọn. Ṣé ó ti yé wa nísìnyí? Ẹ pé Bí ìbọn ìléwọ́.
Ó máa dàbí ìbọn. Ìléwọ́.
Bí ẹ bá mú orílẹ̀ Áfríkà pé bóyá ẹ cut paper àbí ẹ engrave ẹ, ẹ wá dì mú níbi òkè láti bí òkè Mediterranean àbí àwọn North Africa yẹn, ẹ wá nà báyìí, ó máa dàbí ìbọn. Ṣé ó ti yé wa nísinsìnyí? Now, ní ibi tí wọ́n ti ń kẹ́ ìbọn yẹn, ẹ rí pé ó fẹ́ dàbí pé apá ibẹ̀ yẹn ní Nàìjíríà wà. So kí ni ìtumọ̀ tí ìyẹn ní sí wa ní ilẹ̀ adúláwọ̀? Ó túmọ̀ sí pé tí Nàìjíríà bá rí ṣe, ilẹ̀ adúláwọ̀ wá rí ṣe. Tí Nàìjíríà bá bọ́ sójú ẹ̀, gbogbo ilẹ̀ adúláwọ̀ wọ́n bọ́ sójú ẹ̀. Tí Nàìjíríà bá rí ìjọba rere ṣe, ó máa tàn, ó máa kan gbogbo ilẹ̀ adúláwọ̀.
Bó tiẹ̀ jẹ́ pé ètò ìjọba yẹn ó rí bákan fáwọn aráàlú.
Ká tẹ̀ ṣì mú yẹn lẹ̀, ara tá à ń sọ náà nìyẹn. Ohun tó jẹ́ ó rí bákan náà ni wípé nítorí pé jíjẹ́ adarí tá à ń pè ní leadership, ṣíṣe olórí tá à ń pè ní leadership, gbígbé ètò ìjọba tí à ń pè ní government leadership, gbogbo àwọn nǹkan yẹn ní ilẹ̀ Nàìjíríà láti ìbẹ̀rẹ̀, ó fẹ́rẹ̀ jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ ìṣẹ̀dá Nàìjíríà, ó ní kíní yẹn ò ti ṣe dáadáa, kò ṣe dáadáa. So à ń mú bọ̀, mú bọ̀, mú bọ̀, mú bọ̀. So ìyẹn ló fi jẹ́ kí ti Nàìjíríà pé àfi ká ṣe ti Nàìjíríà náà. Tí a ò bá ṣe, ó dàbí pé à ń tún ìta ṣe, inú ilé ó dọ̀tí.
Ó dáa, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà tó tún wá wò sùnsùnsùn pé ó dáa, ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde, ká bẹ̀rẹ̀ sí mú láti ilé, tẹ̀sí wá gbé wá sí ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta, ọjọ́ wo ló máa wáyé? Àsìkò wo? Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
In fairness to other countries, pé ní ká má parọ́, ká má ṣèké, ká sọ òtítọ́.
Leadership Empowerment International Conference yẹn kò bẹ̀rẹ̀ láti ilẹ̀ Nàìjíríà.
Kò bẹ̀rẹ̀ ní Nàìjíríà?
Kò bẹ̀rẹ̀ ní Nàìjíríà.
Bó ló ti wá bẹ̀rẹ̀?
South Africa ló ti bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ ní Pretoria around April 2016. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. So ìdí nìyẹn tó fi jẹ́ pé Nàìjíríà ni a fi ṣe international headquarters. So pé olú ìlú conference yẹn, ṣùgbọ́n pé a wá gbé secretariat ẹ̀, a gbé sí South Africa, wípé nítorí ibẹ̀ yẹn òun ló ti bẹ̀rẹ̀.
Olúùlú.
So ti wà nísinsìnyí. So a ti ṣe conference yẹn bí orílẹ̀-èdè bí márùn-ún mẹ́fà tí àwọn ará wa ní Nàìjíríà tí wọ́n fi ẹ̀sùn tó wọ́n sọ, tó wọ́n wá bá mi pé, bàbá, báwo la ṣe fẹ́ ṣe kínní? Ó yẹ kí Nàìjíríà tó ní project program yìí pé ó yẹ kí àwọn náà tèsí ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé wẹ́, Nàìjíríà kọ́ ló ní, ẹni tí Ọlọ́run gbé kínní yìí lé lọ́wọ́ ó jẹ́ Nàìjíríà. So kínní tá à ń ṣe leadership yìí, gbogbo ilẹ̀ àgbáyé òun ló ní. Ṣùgbọ́n nítorí pé ẹni tí Ọlọ́run gbé kínní yẹn lé lọ́wọ́, ọmọ Ẹ̀gbá ni, Abẹ́òkúta ni, Ọmọ Yorùbá ni, ọmọ Nàìjíríà ni.
Ọmọ Yorùbá ni.
Ẹ̀hẹ́n, a lè sọ pé okay, ṣe bí kíní tẹ gbé dání wà yé pé kí ló ń ṣe tí a ò tiẹ̀ gbúrò ẹ̀ níbí. Mo dẹ̀ sọ fún wọn pé well, èmi gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ibi tí Ọlọ́run bá rán mi, ò lè máa fẹ́ dúró sí. N tó bá dẹ̀ ní ká ṣe, òun ni èmi máa fẹ́ ṣe gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìrírí. Wọ́n pe kí ni ẹni personal encounter with the Holy Spirit, with God. Yẹn ni pé o ti ní ìrírí, ìwọ àti Ọlọ́run, ẹ ti ríra yín ní ojúkorojú. O ti tẹ Ọlọ́run mọ́lẹ̀, Ọlọ́run náà sì ti gbá ẹ̀ ń kó. Ó ti mọ bí ó ti ṣe rí. Now, wọ́n á ṣàlàyé fún ọ pé well, bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ ni pé tí a bá fẹ́ Nàìjíríà, pé fine, tọ́lọ́run bá sọ wípé ká ṣe ń bí báyìí, á fi ojú hàn. Wọ́n dẹ̀ sọ condition yẹn fún wọn. Wọ́n dẹ̀ sọ pé okay, tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni pé àwọn náà ready fún. Láti ìgbà yẹn 2019 yẹn, tí conference yẹn ti bẹ̀rẹ̀ sí wáyé ní Nàìjíríà.
Ẹlẹ́kẹ̀lú ẹ̀ wá ló máa wáyé ní oṣù kẹjọ yìí?
29, a ti ṣe ní 2019, a ti ṣe ní 2021, a ti ṣe ní 2022, ẹ̀ẹ̀kẹta ṣe ní ẹ̀kẹ́ 2019, 21, 22, àbí? Mẹ́ta ni. Ẹ̀kẹrin Ní 2023, ó máa jẹ́ ẹ̀kẹrin tí conference yẹn máa wáyé.
ní 2023.
Ìdí tó sì fi ń wáyé ní ìlú Ẹ̀gbá, tó fi ń wáyé ní Abẹ́òkúta ní
Ìbéèrè tí mo fẹ́ béèrè tẹ́lẹ̀ náà ni ó yá, ẹ tẹ̀síwájú.
Ìdí tí ó fi ń wáyé ní Abẹ́òkúta ni wípé, one, ọmọ bíbí ilẹ̀ yìí ni mí. Two, ibí yìí ni wọ́n, omi ibí yìí ni mo mu dàgbà. Atẹ́gùn ẹ̀ ni ló gbé mi ró. Ibí yìí ni Ọlọ́run ti pè mí. Ibí yìí náà ni mo ti fẹ́ ìyàwó, ibí yìí náà ni mo ti bímọ. Gbogbo rere tí mo ṣe láyé mi, ilẹ̀ Yorùbá ni, ní Abẹ́òkúta yìí. So mo wá rò wípé okay, fine. Tí Ọlọ́run bá fún mi ní irú àǹfààní báyìí, okay, níbo ló yẹ kí a ti bẹ̀rẹ̀? Àwọn èèyàn mú oríṣiríṣi àbá wá pé ẹ ká lọ sí Àbújá, ẹ ká lọ sí Èkó, ẹ ká lọ sí wọn. Ohun tó ṣẹlẹ̀ ni pé èmi gẹ́gẹ́ bí ènìyàn kan, èmi rí eléyìí bí àǹfààní pé láti, àwọn olóyìnbo ń pè kí ni ẹni payback. Pé kéèyàn san oore.
Kéèyàn san oore,
Yeah. Bóyá wọ́n rí ẹ o, àbí wọn ò rí ẹ o. Bóyá ìjọba mọ̀ o, àbí ìjọba mọ̀. Bóyá ọba ìlú mọ̀, àbí ọba ìlú ò mọ̀. Ó wà ní ọkàn mi pé okay, fine, ibí ni wọ́n bí mi sí. Ọlọ́run dẹ̀ fún mi ní àǹfààní ní orílẹ̀-èdè àgbáyé. Ó lè kéré lójú wa. Ohun tó ń pè ní world leadership náà kò ju báyìí náà lọ. Ní sọ̀rọ̀ mi yẹn sà. Nígbà tí Ọlọ́run fún yàn tó fi ẹ́ ṣe àkóso almost 40 sí 50, 50 orílẹ̀-èdè tí wọ́n sọ wípé leader wa, olórí wa nìyí.
orílẹ̀-èdè
Sọ̀rọ̀ mi yé wa nísìnyí.
Àti a rí bí ẹ ṣe ń lọ káàkiri àwọn orílẹ̀-èdè
tí a dẹ̀ ń lọ síbẹ̀, tá a dẹ̀ ń padà bọ̀, tí wọ́n dẹ̀ ń gbà, tí wọ́n dẹ̀ ń accept. Wọ́n kí náà pè ní global leadership. Wọ́n fà, oore ọ̀fẹ́ yẹn wá, ó ti wá nìyẹn o. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Abẹ́òkúta náà.
Nílé náà.
So kí ibi tí a bí mi sí yẹn, kí Ọlọ́run ọ̀run lè mọ̀ wípé mo mọ̀ọ́re.
Ṣé ó ti yé wa nísinsìnyí? So ṣé pé bóyá ká gbé lọ sí Èkó ẹ, no, no, ó lè lọ sí gbogbo abẹ́yẹn tó bá yá o, ṣùgbọ́n ìlú Abẹ́òkúta, tẹ́ bá ṣàkíyèsí àwọn flyer, ìwé ọwọ́ tí a máa ń ṣe online àti
Èmi tiẹ̀, ìbéèrè tí wọ́n béèrè tẹ̀lé náà nìyẹn wípé mo máa ń tiẹ̀ ń rí àwọn logo kan tó ń wà ń bẹ̀, logo Olúmọ Rock. Kí ló dé tẹ́ fi gbé sí tó jẹ́ pé ìyẹn ló wà ń bẹ̀?
Yeah. Ní gbogbo àwọn orílẹ̀-èdè tí a máa ti ń ṣe conference yẹn, one, LEC ó wà níbi, ó dúró lórí bí tripod stand by bí kíní kámẹ́rà yẹn, ẹsẹ̀ mẹ́ta ló fi dúró. Ẹsẹ̀ kínní, intellectualism, you understand me? Ìkejì, culture. Ìkẹta, spiritual. Ṣó ti yé wa nísìn? Yẹ nǹkan tẹ̀mí la gbé dání. Then two, culture, àṣà tí orílẹ̀-èdè yẹn tàbí ibi tí bá wà yẹn. Àṣà bíi one, oúnjẹ tá à ń jẹ, aṣọ tá à ń wọ̀, gbogbo àwọn nǹkan tí ohun tó
Oúnjẹ, àwọn nǹkan tó ṣe pẹ̀lú àṣà.
Tó ní ṣe pẹ̀lú àṣà. Kì í ṣe bíi ti ìbílẹ̀ o tí ó mú ìbọ̀rìṣà dání o, no. Ṣó ti yé wa nísìn?
Tó jẹ́ nǹkan àṣà.
But tó jẹ́ oúnjẹ, bí aṣọ, bí èdè tí à ń sọ. Ṣọ́rọ̀ mi yé wa nísinsìnyí? Fine, we go with that one. So ìdí ní pé tá a bá lọ ṣe conference ní orílẹ̀-èdè kan, ẹ máa rí colour àsíá orílẹ̀-èdè yẹn, òun la máa fi ń ṣe flyer yẹn, àwọn ìwé pélébé wa àti program pamphlet wa, colour orílẹ̀-èdè yẹn. A dẹ̀ máa wá wá àwọn ibi tí wọ́n pè ní tourist site attractions tó wà ní orílẹ̀-èdè yẹn.
àwọn bíi ilé ìgbafẹ́ tó wà níbẹ̀.
Bí àṣà àbí bí special area pé ok, bí ti láíláí pé bí ok.
Àwọn kan ṣẹ̀ǹbáyé, bí àwọn kan tó jẹ́ ti culture.
Àwọn kan tí ìṣẹ̀ǹbáyé tó jẹ́ ti Culture.
Àṣà ilẹ̀ ibẹ̀.
Kì í ṣe ti ọ̀rọ̀ nípa ìbọ̀rìṣà o, no.
Ó yá àwọn èèyàn.
Ó yá àwọn èèyàn. So ok, tá a bá lọ sórílẹ̀-èdè wọn, kí ni nǹkan tá a lè rí pé, ah, eléyìí Ọlọ́run, iṣẹ́ Olúwa lélẹ́yìí, ah, iṣẹ́ Olúwa lélẹ́yìí. Ó wà káàkiri àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀, bí omi tó ń sun tútù, tó ń sun gbígbóná, Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
gbígbóná, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dà.
So ní ìlú Abẹ́òkúta ń bí báyìí, so ìdí tí a fi ń lo sign Olúmọ Rock ni wípé now, níbi tá a ti ń ṣe conference ẹ̀ ní Nàìjíríà, mo sọ fáwọn èèyàn wípé mo ní ibi Olúmọ Rock, òun ló dúró gẹ́gẹ́ bí fortress, bí ibi ìsádi fún àwọn baba ńlá wa nígbà tí wọ́n wọ ilẹ̀ yìí, bí ogun lé wọn débi báyìí. So Olúmọ Rock yẹn, ìtàn sọ fún wa wípé ihò ni. Ẹni tó bá ti dé ibẹ̀, ó wà lábẹ́, in fact, ó tóbi now.
Wọ́n lè sá pamọ́ sí.
So tí wọ́n lè sá pamọ́ sí ibẹ̀ yẹn ni wọ́n fi ara pamọ́ sí tí ogun kò fi rí wọn kó lọ. Ṣó ti yé wa nísinsìnyí? So if that is the case, mo dẹ̀ wá rántí pé ní àsìkò kan, governor wa kan ó ṣe elevator síbẹ̀, lift. Ṣó ti yé wa pé táwọn èèyàn bá ti ń wá, tó bá ti fẹ́ Olúmọ, kán máa làágùn gun àpáta, kí wọ́n gun lift. Okay, fine, that is what we have here. So n ta ní náà nìyẹn. Ṣó ti yé wa nísìnyí pé Olúmọ Rock yẹn náà oníkẹ́ gbé sí orí flyer wa, ká máa popular, ká máa polongo ẹ̀, kí gbogbo ayé máa rí i pé Yorùbá náà ní nǹkan.
Pé ìran Yorùbá náà ní nǹkan tó ṣàròtọ̀.
Bẹ́ẹ̀ ṣe béèrè yìí náà ṣe ń béèrè. A dẹ̀ ṣàlàyé fún wọn bẹ́ẹ̀ ni pé gbogbo orí tá a bá ti ń ṣe conference tí wọ́n ti ń wá sí Nàìjíríà, tí wọ́n wá sí Abẹ́òkúta, wọ́n gbọ́dọ̀ dé Olúmọ Rock.
Ó dà, LEC conference èèyàn ilé tó máa wáyé yìí ní 2023 nípínlẹ̀ Ògùn, kí àwọn èèyàn wo gan ló ń bọ̀ ńbẹ̀?
Ah! Ah, gbogbo ẹni tí ó ti jẹ́ àgbàlagbà, tó ti tàbí tó ti dàgbàlagbà, bóyá ó kàwé àbí ó kàwé púpọ̀, bóyá kò tiẹ̀ kàwé rárá, tàbí ó kàwé díẹ̀, tàbí ó kàwé rẹpẹtẹ, ṣùgbọ́n tí ó jẹ́ baálé.
Tó jẹ́ baálé.
Tó jẹ́ baálé.
Ẹ ti mú un lọ sínú ọ̀rọ̀ leadership náà nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, àti ilé láti ń ṣe adarí.
Àti ilé.
Bí èèyàn ò bá ṣe jẹ́ adarí dáadáa nínú ilé ẹ̀, kò lè jẹ́ adarí dáadáa ní community.
Ó náà sọ pé ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde.
Ẹhẹ́n, tó bá ti ṣìmú láti ilé, ó máa máa ṣìmú káàkiri náà ni. So gbogbo bẹ́ẹ̀ yẹn, community leaders, Àwọn tí wọ́n ń ṣáájú àwọn ènìyàn, tí wọ́n ń ṣe agbátẹrù, tí àwọn èèyàn ń dúró sẹ́yìn, ṣọ́rọ̀ mi tí wọ́n follow, tí wọ́n wà ní ipò adarí.
tí fi ipa sílẹ̀.
So community, local government, state, orílẹ̀-èdè, the whole world, then àwọn ilé iṣẹ́ ńláńlá, àwọn tó wà ní iṣẹ́ ìjọba, àwọn tó ń ṣe iṣẹ́ àdáni, tí wọ́n ní àwọn ènìyàn méjì kan méjì lẹ́yìn wọn tí wọ́n fi nǹkan yé, àwọn là ń pè ní leader.
Ǹjẹ́ ó tiẹ̀ ní àwọn tó ti lápare nípa ipò aṣíwájú, ìyẹn leadership yìí, leader tí ẹ máa tiẹ̀ fún ní àmì ẹ̀yẹ tó tọ́ sí àmì ẹ̀yẹ nírú ìgbà yẹn, ṣó wà?
A máa ń ṣe. A máa ń wo àwọn ènìyàn kan nínú society wa, ìlú, tí wọ́n ti tayọ ṣe àṣeyege, tí wọ́n ti ṣe Àṣetayọ tán ti yẹ tó ti Lápa nípa aṣíwájú, bóyá ní kò ní limit.
Wọ́n ti lápa. lápa nípa aṣíwájú. Ẹ̀ka yòówù.
Ẹ̀ka everywhere, anything tó bá téèyàn bá ti ń ṣe, bóyá ẹ̀kọ́, bóyá ìṣirò, bóyá ohunkóhun, bóyá ẹ̀kọ́ṣẹ́ tó ti ń ṣe, tí ó dẹ̀ la tó làmì láàka, tó yanjú, tá a lè rí pé yes, àwọn eléyìí ó yẹ ní ẹni tí a bá dá lọ́lá.
Ó dà, lórí ọ̀rọ̀ LEC, àwọn tó ń bọ̀, kí ni kí wọ́n máa retí lákọ̀ọ́kọ́? Ìyẹn ìbéèrè ní. Èkejì, ṣètò ààbò tí ẹ máa wà fáwọn èèyàn níbẹ̀?
Now, àwọn tí ó ń bọ̀ ní conference, Leadership Empowerment International Conference tá a pè ní LEC Nigeria 2023 ní September, oṣù tó ń bọ̀ yìí, 21, 22.
September ló máa wáyé o.
September ló máa wáyé.
September.
September, a máa wọ a máa September, oṣù tó ń bọ̀, September 21, 22, 23, ọjọ́ 3 náà la máa fi ń ṣe.
21, 22, Ọjọ́ 3.
So àwọn èèyàn sì ń bọ̀ láti orílẹ̀-èdè bíi 18, 18.
18.
18 nations ni wọ́n ń bọ̀ láti orílẹ̀-èdè, àwọn orílẹ̀-èdè ìwọ̀ oòrùn ní West Africa ń bí, láti orí Nàìjíríà, Benin, Togo, Ghana, Sierra Leone, Liberia, Cote d'Ivoire, bẹ́ẹ̀ yẹn wọ́n ń bọ̀. Then láti ipa báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà fúnra rẹ̀, àwọn èèyàn ń bọ̀ láti Òkè Ọya, Wọ́n ń bọ̀ láti South South, wọ́n ń bọ̀ láti South West, wọ́n ń bọ̀ láti Middle Belt.
Ẹ̀yà náà.
Sọ̀rọ̀ mi yẹ wá nísìnyí, gbogbo àwọn state tí a ti ní structure sí yẹn, so àwọn leaders yẹn náà wọ́n máa wá. Now, láti from East Africa, àwọn máa wá Kenya, Uganda, Tanzania, Rwanda, Burundi, they are coming. South Africa is coming. Tá bá wá kúrò ní Zimbabwe is coming. Tá bá kúrò ní Africa, à ń sọ ọ̀rọ̀ United Kingdom, US, Germany, Canada. So àwọn yẹn náà wọ́n ń bọ̀. Wọ́n ti sọ, wọ́n ti confirm wípé àwọn máa wá, bearing any unforeseen circumstances. Ká gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run máa ṣọ́ wọn débi. Àwọn tí a sì ń retí láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa, àwọn náà wà ń bẹ̀. Wọ́n ti di wọ́n láàmì laaka.
Wà ńbẹ̀.
So nínú conference wa náà, tẹ́ bá ṣàkíyèsí nígbà tá à ń sọ ti culture orílẹ̀-èdè kan, ẹ bá ṣe ń ṣe ibi tí a bá ti ṣe conference yẹn, a máa ní nǹkan tá à ń pè ní conference T-shirt or conference dress. So kí la máa ń fi yẹn ṣe ni pé N tá à ń fi ṣe ni wípé, ok, a faramọ́ aṣọ tí à ń wọ̀.
Kí lẹ fi ṣe? Aṣọ wa ní ti Nàìjíríà tí eléyìí tó máa wáyé ó jẹ́.
So now, aṣọ tí eléyìí tá a máa wọ̀ yìí ní ti ìlú Ẹ̀gbá, Abẹ́òkúta ń bì.
Ẹ̀gbá Aláké.
Ẹ̀gbá Aláké tá à ń jẹ Kampala lánìí.
Kampala.
Kampala.
Àwọn àdìrẹ.
So lẹ́yìn Kampala, Damask. Lẹ́yìn Damask, Òfì. Sọ̀rọ̀ mi ṣóyè wa nísìnyí ẹ̀, but torí pé kó lè má bàa wúwo jù ọ̀ kó má bàa dàbí ẹ̀bìtì lọ́rùn wa, àkúkú ṣù pókè, ẹ jẹ́ ká máa lo Kampala wa tá a pè ní àdìrẹ. Sọ̀rọ̀ mi yé wa nísinsìnyí ẹ̀. So ní ọdọọdún láti ìgbà tí a ti ṣe conference ẹ̀ ní Nàìjíríà, àdìrẹ Kampala la máa wọ̀, la máa fi ń ṣe conference dress. So ẹnì kọ̀ọ̀kan wa tí Ọlọ́run bá fún ní agbára, ó máa ra tiẹ̀, ó dẹ̀ máa rán. Ó máa ń ní ọjọ́ kan ní ọjọ́ 3 conference yẹn tí gbogbo wa tí a máa wọ̀, àtàwọn tó wá láti òkè òkun, àtàwọn tó wá láti ọ̀nà ìjà, gbogbo orílẹ̀-èdè tó bá wà mọ́ country tó ń bọ̀ yẹn náà, àwọn náà máa ra aṣọ. Kì í ṣe pé a máa fún wọn lọ́fẹ̀ẹ́ o, Wọ́n máa rà, wọ́n máa bá wọn rán. Ẹlòmíì tó bá tètè dé, ó lè yẹ ìgbà tó bá dé ló máa rà tán, máa rán fún.
Ìyẹn ni pé táwa tún ní ká wò ó jẹ́ láti gbé ọrọ̀ ajé ilẹ̀ wa yìí náà lárugẹ.
Bẹ́ẹ̀ ni, ohun tí à ń dọ́gbọ́n ṣe nìyẹn. Ṣó ti yé wa nísìnyí pé ohun tá a ní kò jọ wá lójú?
Kò jọ wá lójú.
Bí mo ti wà lórí ìjókòó tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo máa ń sọ fún àwọn èèyàn wa, tí China tó bá ṣe aṣọ fún wa, fúnra wọn tiẹ̀, ọ̀nà tí ń ṣe Kampala. Mo dẹ̀ ń sọ, mo nílò eléyìí, ìjọba wa wọ́n ń sùn nìyẹn. Are you getting my point? Tí China bá ṣe àdìrẹ fún wa, tẹ́pẹ̀ yẹn là ń kó sọ́rùn, economy wọn, òun là ń ètò ọrọ̀ ajé wọn Òun là ń gbé lárugẹ.
là ń gbé lárugẹ yẹn. Àwọn apá tiwa ń bí.
Apá tiwa ń bí. Tí a bá kó suit sọ́rùn, gbogbo àwa tá à wọ suit, mo máa ń sọ pàápàá our pastors, máa sọ ní my messages, máa sọ pé, look, gbogbo àwa tá à ń wọ suit is okay.
Ń tí ẹ̀rí suit lọ́rùn yín rí.
It's deliberate ni. Mo máa ń wọ ọ, but very scantily. Ṣọ̀rọ̀ mi wá sí. So máa ń wàásù, mo dẹ̀ máa ń kọ́ alẹ́ kọ́ wípé aṣọ wa yẹn, bùbá wa yẹn, ẹ jẹ́ ká máa wọ̀. Ohun tí a ní tí àwa ò bá ti lò, ta ló fẹ́ bá wa lò? Ohun tí a ní, ohun tí a ní la ní. So tí a ò bá dẹ̀ jẹ́ kó ohun tí a ní kó tẹ́ wa lọ́rùn, owó ilé a máa máa kó lọ síta ni. It's as simple
Bẹ́ẹ̀ bá sì tún ṣe pé gbẹ́ ayé ṣe máa Bàbá la local, local náà nù.
ó sì máa bá lò. Local.
Tá a bá sọ pé foreign làwọn náà, international ni
Ẹ ta sọ́sọ́ náà ni. So ní gbogbo orílẹ̀-èdè tí mo máa ń lọ, tẹ́ bá rí fọ́tò wa lórí altar tí máa di micro, bùbá ni máa ń wọ̀ o. Bùbá aṣọ mi bí ó ṣe wà lọ́rùn mi, òun náà ni mo máa ń wọ̀.
Ó sì fit yín bí.
Ah, mi ò Ojú ò tì mí, mo ò feel intimidated.
Ẹrẹ́wà lọ́mọkùnrin.
Mo tún máa ń sọ fáwọn òyìnbó pé come to Nigeria. Tó bá rí mi ní, for instance, ní June táwa ní UK, mo ní opportunity láti wọ mo train, transport nǹkan kan, èmi àti bùbá mi náà ni o. Bí mo ṣe ń wọ̀ ni o, wọ́n máa wò mí, ẹlòmíì máa admire mi, ẹlòmíì máa sọ fún mi, ẹlòmíì máa sọ pé, "And I love your dress, but I think you are in Nigeria." I mean, yes, I am in Nigeria. Are you ready to visit us in Nigeria? We will host you. That's it. Mo ti wà ní Israel rí, tèmi àti àwọn òyìnbó kan tá a wà ní lift, èmi nìkan ní black láàárín wọn. Wọ́n dẹ̀ wò mí, wọ́n dẹ̀ jí, wọ́n ní, Can I touch you?" Mo ní, "Why not? Why not? You can touch me." Tó ìkan náà sọ, ó ní, "I guess you are in Nigeria." Ó túmọ̀ sí wípé Nigeria ní impact. So gbogbo àwọn nǹkan yẹn ló encourage mi pé okay, fine, if that is the case, mo ṣe máa kó suit káàkiri ọrùn nítorí máa di kàkà, because for what?
Ẹ jọ, inú ọ̀rọ̀ yín yẹn, mo sáré rí mi fẹ́ yá ọ̀rọ̀ kan lò, ọ̀rọ̀ impact yẹn. Ẹ ọ̀gẹ́, impact lè jẹ́ positive tàbí negative. Ǹjẹ́ a ti rí àwọn kan tí wọ́n ti wò yín sùnsùnsùn rí, bóyá inú ọ̀rọ̀ yín, inú ìṣe yín ni, táwọn ní, ah, ẹ̀yin tún yàtọ̀ sí ojú táwọn fi wo àwọn ọmọ Nàìjíríà kan?
Ìyẹn ṣẹlẹ̀, máa ṣẹlẹ̀ dáadáa.
Ok, ẹja ṣẹlẹ̀ sọ̀kan.
Yeah, mo ní ìrírí ní one ní UK. Àwọn ènìyàn wa gan tó jẹ́ Nàìjíríà, wọ́n máa sọ fún yín pé ẹ̀yin yàtọ̀.
Bẹ́ẹ̀ yàtọ̀.
Ẹ̀dẹ̀ tí mọ ìdí tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀ pé yàtọ̀.
Kí nìdí?
Yeah, of course, oríṣiríṣi ló wà Nàìjíríà jẹ́ mọ̀, pàápàá láàárín àwa ìránṣẹ́ Ọlọ́run. Ìwọ̀n kankan wà tí ó tag, ó tọ́ tag pé ẹlòmíì máa rà pé tí wọ́n bá ti rí Nàìjíríà, owó ló wá.
Owó ló ń wá.
And I disabuse that. Disabuse that. Wọ́n ti ní mindset yẹn, wọ́n dẹ̀ ti ní fix, especially in the United Kingdom, even pẹ̀lú àwọn èèyàn wa. Wọ́n á ti kí ẹ pé owó ló ń wá. You understand me? One, ta ni ò wá owó? But owó ló ń wá yẹn because of manners and ways tí wọ́n fi ń wá owó yẹn ló jẹ́ kó di tag fún wọn. You understand me now? For instance, I remember one year, the first time tá a kọ́kọ́ lọ sí Kenya, it was a bad season. At the end of the day, ìgbà tá a bẹ̀rẹ̀, tí ọjọ́ kejì, ọjọ́ kẹta máa parí, ó ní gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wá tó ń jáde ní kọ̀ọ̀kan, ní àwọn ní kí n gba àwọn láyè káwọn sọ̀rọ̀. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n sọ, and mo wà lórí ìjókòó báyìí, mo dẹ̀ ń sunkún. Kí ló pa mí lẹ́kún ni pé wọ́n ní ẹ̀yìn, this one is a different thing fún nǹkan táwọn ti mọ̀. This one has right motive. This one is with sincerity. This one is a noble cause. This one, unlike some Nigerians, I understand what they mean. You understand point now? Now, Kenya náà ló dẹ̀ di ilé fún wa lẹ́nu.
Ìjọba mi yé sí ẹ̀kẹrin or whatever tá a máa ṣe conference ní Kenya.
Kenya nìyẹn.
Kenya náà lágbẹ́. Wọ́n kàn rí wípé ìdá tí Ọlọ́run bá dá olúkálùkù, Olú máa fi olúkálùkù hàn. Ọ̀rọ̀ tí mo máa sọ fún wọn lẹ́ni níbikíbi ni pé bí a ṣe ní ènìyàn burúkú ní Nàìjíríà náà la ní ènìyàn rere ní gbogbo orílẹ̀-èdè, àti Amẹ́ríkà àti UK àti Germany àti all over the world. Gbogbo orílẹ̀-èdè ní ènìyàn burúkú wà, gbogbo orílẹ̀-èdè náà dẹ̀ ní ènìyàn rere wà. So kò pẹ̀kun sí ibì kan.
Ó dà ẹ ní kúkúrú, ká tó máa mú ètò yìí wá sí ọwọ́ òpin, ǹjẹ́ ìkúdú ìpàdé àpérò ti conference àbí kí náà gbogbo ẹ̀ yìí, LEC conference tó ń wáyé yìí, ṣé ó ti ń nípa láwùjọ bí?
Yes.
Nínú òkú adarí, ṣó ti ń nípa?
Sure. Ó nípa. Wọ́n pè kíní kan ní feedback mechanism. Feedback mechanism ni pé kí ni ẹ ṣe lè mọ̀ bí iṣẹ́ tí ẹ̀ ń ṣe yẹn bó ṣe jẹ́ ìtẹ̀wọ́gbà láàárín àwọn ènìyàn tí ẹ̀ ń ṣe iṣẹ́ ìránṣẹ́ yẹn fún. Ẹ̀rí àwọn ènìyàn, ẹ̀rí tí wọ́n máa ń sọ lẹ́yìn wa àti lójú wa, ó jẹ́ ìdùnnú fún mi. Ṣó ti yé yín sí mi? Bẹ́bẹ́yẹ́kẹ́, gbogbo èèyàn ló nílò owó.
Gbogbo èèyàn ló nílò, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n níbi tí mo jókòó sí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, money is not the motive. Kì í ṣe nítorí owó àṣeṣe.
Kí wá ni?
Now, mo gbàgbọ́ wípé bí tí èèyàn béèyàn bá ṣiṣẹ́, á jẹun. But ṣùgbọ́n Yes, but tó bá di wípé owó ni mò ń wá, kì í ṣe pé mo fẹ́ ṣiṣẹ́ yẹn, ìyẹn ló burú.
Bíbélì gan náà sọ.
Ṣiṣẹ́. People will give when they see sincerity, when they see honesty, when they see good motive. Are you hearing me now? They will put Orí wọn á wú.
Orí wọn á wú pé,
They will put their money into it. Whatever you tell them, they believe you. The moment they can believe and trust you, you will be fine.
Ọ̀rọ̀ rèé o.
Tí o bá ti sí, tí o bá ti lè trust ẹ, tí o bá ti ń wù ẹ ṣùṣù, ẹ mọ̀, òórùn ni ìwà.
Èéfín ni ìwà bá dé mágolo.
I'm telling you, máa rùn jáde. Kò sí bó ṣe jẹ́, no matter how you pretend, bó ṣe lè kó lè díbọ́n tó, àwọn èèyàn mọ̀. Ọlọ́run bá àwọn èèyàn sọ̀rọ̀. Tí wọ́n lè sọ tiẹ̀, tí àwọn èèyàn bá kú, tó bá kú níwájú wọn, tó bá kúnlẹ̀ àdúrà, Ọlọ́run á fi wọ́n hàn ẹ́. And they will make their appeal and they make the points. So ìyẹn ló ń fún èmi ní ìgboyà. Máa ń sọ̀rọ̀ pé tí n bá lọ rárá, bóyá wọ́n fún mi ní ìwé pé kí n wá preach or kí n wá teach, máa ń sọ fún àwọn ènìyàn wípé lẹ́yìn ilé ìta ṣe, tó bá ti délé, kúnlẹ̀ kó bá Ọlọ́run sọ̀rọ̀ pé ṣé Olúṣesí Ọbátẹ̀yẹ, is he fake or genuine? Máa sọ fún àwọn èèyàn bẹ́ẹ̀. Tọ́lọ́run bá sọ fún ẹ pé o sínwín ni o, máa wà mọ́ o. Tọ́lọ́run bá dẹ̀ sọ pé ènìyàn mi ni o, ìránṣẹ́ mi ni o, èèyàn gidi ni, whatever he tells you in the world, teach you, follow it.
Tọ́ lẹ́ẹ̀kan sí Reverend Professor Olúṣesí Ọbátẹ̀yẹ, ẹ jọ̀ọ́, ẹ bá wa tún sọ ibo ni ó ti máa wáyé, ìyẹn ti conference tọdún yìí, LEC conference ti ọdún yìí, àti ọjọ́ tó máa wáyé, ibi tó ti máa wáyé, ọjọ́ tó máa wáyé. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ àti táwọn èèyàn kí wọ́n máa retí.
Tí wọ́n yeah, lára ohun tí àwọn èèyàn máa retí ni a fẹ́ ṣe kọ́ ẹ̀kọ́ nípa wọ́n pe àkórí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí key tó gbòógì ní à ń pè ní regenerative leadership.
Regenerative.
Regenerative.
Regenerative leadership.
Yes. Sorry me, regenerative leadership. The word regenerative leadership means reproduce yourself, reform yourself, rethink your ways, recondition, refurbish, examine what you are doing.
Bí Reform kan.
Reform. Examine what you are doing. Are you fine? Are you okay? If it is not, if it is wrong,
Bí a tún lè pè ní Yorùbá ní ìsọdọ̀tun.
Yes, it's exactly ìsọdọ̀tun.
Tún,
Ìsọdọ̀tun adarí.
Ẹ wò.
Adarí. Sọ̀rọ̀ mi yé wa nísinsìnyí.
Ẹ kú làákàyè.
So kì í ṣe pé ẹ kàn ń ṣe kàn criticize ẹ, inú ẹ dùn. Tí wọ́n bá criticize ẹ, wà bí ó criticize ẹ. Criticism is part of leadership. Criticism is it that strengthen leadership. Èmi dẹ̀ máa ń sọ fún àwọn wípé the trouble, the tragedy of the labour of any victory is the value of it.
You understand me na pé bí labour ṣe tó, bí hustle ṣe tó, bí challenge ṣe tó, ó ní value ẹ̀, ó ní iyì success yẹn.
Ló ṣe tó.
Ṣọ̀rọ̀ mi yà sí.
Ọjọ́ wo ló máa wáyé?
Àwọn èèyàn ń bọ̀ September 21, 22, 23. Àwọn tó máa kọ́ wa lẹ́kọ̀ọ́, bá wa sọ̀rọ̀ nínú conference yẹn, ó ń bọ̀ láti Nàìjíríà bí. My brother is coming here, is a leadership expert, Engineer Biodun Fijabi, Professor Samuel Oluwalana, Dr. Asim Kashi Ashimi is coming. My brother Dr. Mutiu Agboke is coming. Gbogbo àwọn tí mo sáwọn sọ yẹn, they are all sound mind. They were very brilliant. Wọ́n kàwé dé ojú ẹ̀.
Díẹ̀ lára wọn dẹ̀ nìyẹn o.
Díẹ̀ lára wọn nìyẹn. Àwọn èèyàn ń bọ̀ láti America náà. Dr. Tamike Vodon Brown is also coming from America, and Pastor Conrad Obali is also coming from Germany, and Apostle Tomiwa Olagunju is coming from the UK, from Sierra Leone, from Ghana, from all these countries.
Àtàwọn orílẹ̀-èdè míì.
Because are coming. Yeah, so it is loaded. People will go home without regretting their coming.
Ibi tí ó ti wáyé àti ètò ààbò bẹ̀.
Yeah, ó máa wáyé ní ìlú Abẹ́òkúta níbí, ní Treasure House of God, Quarry Road.
Quarry Road.
You understand point now? Ní Quarry Road ló ti máa wáyé ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta. Ètò ààbò yẹn, ó wà lọ́wọ́ alága Police Community Relation, PCRC.
Ìyẹn ni pé ètò ààbò dájú.
Ètò ààbò dájú.
Fáwọn
That's architect Venerable Samson Kúnlé Pópóọlá, òun ló máa ń ṣe gbogbo rẹ̀. Wọ́n dẹ̀ ti stand by, wọ́n ti dúró gbẹgẹ́ láti ṣe ètò ààbò pẹ̀lú àwọn police. Tó bá ń ṣe ni àwọn ọlọ́pàá máa ń dúró wám.
Wámúwám.
At least gbogbo èyí tí a ṣe ń ṣe, a ní ọlọ́pàá, a ò ní ọlọ́pàá, a máa ní tó 30, 25. I'm telling you, láti ẹnu gate vehicle, wọ́n máa gbé mọ́tò wọn síbẹ̀, wọ́n dẹ̀ máa kó ohun ìjà dání pé tó bá fẹ́ fumble bíbá, a máa dí pẹ̀lú ẹ̀. So ọdún yìí náà is coming.
Ẹ tá bá rẹ́ lòmíì tó ní àwọn ìbéèrè kan, báwo ló ṣe lè béèrè ìbéèrè yẹn kàn sí yín lórí ọ̀rọ̀ conference yìí ni tàbí lórí ọ̀rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú leadership, tàbí ó fẹ́ bá yín sọ̀rọ̀, báwo ló ṣe lè ṣe?
Ẹ bóyá kí wọ́n send ẹ sórí WhatsApp.
Orí WhatsApp àbí?
Yeah.
Ọ̀yá, ẹ pe nọ́mbà tí.
Tẹ́ bá ní kó máa pè mí, wọ́n lè pè mí lásìkò tí mi ò ní sí bẹ́ẹ̀.
WhatsApp yẹn máa dáa.
WhatsApp message, fantastic. 080 33 21.
080. 33. 21.
38.
38.
26.
26. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
080 3321 3826.
WhatsApp nìkan ni o.
WhatsApp nìkan.
Ẹ má pè sórí WhatsApp
That's my hotline. I will get it.
Ohun tí ẹ bá fẹ́ béèrè, ẹ béèrè lọ́wọ́ wọn. Ìyẹn lọ́wọ́ Reverend Professor Olúṣesí Ọbátẹ̀yẹ. Ẹ ṣeun tí ẹ wá sí studio wa lónìí o. A mọ rírì yín. Ẹ ṣé gan púpọ̀.
Ẹ ṣé púpọ̀.
Ẹ kí àwọn tó ń wò yín lẹ́ẹ̀kan sí ká tó máa yọ.
Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá lórí ètò yìí láti ibikíbi tí ẹ ti ń wò wá ní orílẹ̀-èdè àgbáyé, mo kí yín púpọ̀ pé ẹ ṣé tí ẹ ń wò wá. Ẹ máa máa rí wa bá, àwa náà sì máa rí, ẹ náà sì máa rí yín. Mo gbàdúrà pé bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, your reward will be given to you. Ohunkóhun tí ẹ bá sì dáwọ́lé ní ọrọ̀ ajé ṣe á di ńlá fún yín. Ebi ò ní pa yín, ìṣẹ́ ò ní ṣẹ́ yín, ojú owó ò ní pọ́n yín, ojú ohun rere kò ní pọ́n yín.
Àmín.
Kò ní sí ìjàmbá ọkọ̀, kò ní sí ti òfurufú, kò ní sí wàhálà fún yín.
Àmín.
Ẹ̀kún omi ò ní gbé yín lọ.
Àmín.
Ohun gbogbo tó bá jẹ́ tí Ọlọ́run á bá yín ṣe, á sì dájú. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín, àmín. Tọ́ ẹ ṣeun ṣeun o, Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi náà. Ó dáa, ẹ subscribe sí Bembeyeke TV bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, ẹ tẹ notification bell, option all, kẹ́ dẹ̀ share fáwọn ẹlòmíì. Ẹ tún wá mọ kinní kan, tẹ́yìn bá fẹ́ máa rẹ́rìn àrín tàkìtì tó mọ́gbọ́n dání ni o, ẹ lọ sí Bembeyeke Comedy, ẹ̀rín àrín tàkìtì láti gbàṣà wa lárugẹ náà ni ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ subscribe ń bẹ̀ náà, kẹ́ ẹ sì máa bá wa lọ́nà àwọn ètò wa. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi. LEC Nigeria 2023, má ṣaláì wà ń bẹ̀, ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke.
TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.